Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Let me quickly say this thing. Ẹ̀yin oníjàpá, they have about over 700 nurses. Lára àwọn tó ń wá, àwọn ní kí lorúkọ ẹ̀? COS àbí kí ló ń porúkọ ẹ̀? They are sending back to Nigeria. Mo ṣáà pray kó má jẹ́ pé wọ́n máa sentence wọn before they been deported back to Nigeria. Ó wà pathetic tó yẹ pé gbogbo nǹkan Nàìjíríà bí shortcut, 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 shortcut lẹ́ ń ṣe. Just imagine coming abroad and as a nurse, a fake nurse, ẹ wá lọ ṣe certificate, wọ́n bá yín jókòó ṣe exams. Ibo lẹ ṣe bẹ́ẹ̀ ń bọ̀ náà? 700 of them has been caught. All the nurses. Ẹ wá dúró owó tí wọ́n ná tó fi wá. Tó máa ní ìṣẹ̀lẹ̀ ló máa gbéyàn dóde. That is a very good example of it. Ìṣẹ̀lẹ̀ ló máa gbogbo nǹkan tẹ́ máa ṣe, tó máa ṣe Nàìjíríà, tẹ́ máa fọwọ́ para yín lórí Nàìjíríà. You bring it abroad, ó máa ṣe wọ́n ṣáá ni. Health kìíní táwọn kì í fi ṣeré nílùú òyìnbó. You people, ẹ kóra yín wá. Wọ́n fi yín jẹun, àwọn agency, èmi inú yín tó níṣẹ́, tó níṣẹ́ lọ́wọ́ ń bẹ inú yín. Gbogbo àtẹ̀gbọ́n àwọn carer. I don't know the reason why you people cannot just come as a carer. Just come as a carer. Carer, òṣì wọ́n ṣì máa fún ẹ ní a little bit. You can even pick lára àwọn iṣẹ́ tí wọ́n ń ṣe. Àwọn tó ń ṣiṣẹ́, you can learn lára àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀. Now 700, that's wọ́n ṣì ń ṣe àwọn ni o. There are 700 people nísìnyí ni wọ́n deport lọ́lé. 700, and I'm sure wọn ò ní lọ lásán, wọ́n máa jail wọn, wọ́n máa sentence wọn, wọ́n máa fẹ́ wọn jura kan tó lọ. Then there's another man again. Òun àti ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ni wọ́n ṣe dependent fún. Ìyàwó ẹ̀ yọrúkọ ẹ̀ lórí kúrò as a dependent. Ó dẹ̀ lọ kó bá ìyàwó ẹ̀. They've been deported back to Nigeria. Àti bàbá àti ìyá àtàwọn ọmọ. Àti bàbá àti ìyá àti àwọn ọmọ. Àwọn couple kan náà lọ ṣe òfófó pé wọ́n ń bá wọn kan ṣe exam. Wọ́n ṣe òfófó fún British NHS. Ẹ kálẹ́ jàre, brother mi. Wọ́n ṣe òfófó fún NHS. Now wọ́n ti kó bá so many people. Mi ì tẹ̀lé sọ pé wọ́n kó bá wọn náà, tó bá yẹ pé wọ́n jókòó ṣe exam ni, wọ́n lọ bá wọn ṣe exams ni. Mi ì lè sọ pé wọ́n kó bá wọn because they are very dangerous as a nurse to the health of UK British citizen. They are very, very dangerous. Kí ló ṣe wá àwọn ọmọ Nàìjíríà tá a máa ṣe báyìí? Kí ló dé tó jẹ́ pé a ní very good, kò sí country kankan tó ń kọ́gbọ́n kankan lára wa? Ẹ má gbàgbé ìjọ Sunday birthday mi o, coming Sunday 28, so 6 days to go àbí 7 days to go. Tó kẹ́ kójó wá, tijó tijó ni ẹ wá, kẹ́ má gbàgbé ijó sílé tẹ́ bá ti gbọ́ wípé èmi Olúṣọlá ń ṣeré, torí èmi gangan lèmi, wọn ò nífẹ̀ẹ́ lòmíì ṣe mi. Ẹ̀rí makeup yìí ó ní agbára, ó ga jù lálẹ́. Mo lọ ṣe photoshoot ni. I went for photoshoot. Yeah. Today.
To your country, to our country in bẹ́ẹ̀ ni o, very very dangerous, Mufti, very very dangerous. Gbogbo nǹkan la máa ń take for granted. A máa ń wá shortcut, shortcut la máa ń wá. Ẹ wo boy olójú bíi sìgá panadà tíjọ́ wo ni tó sọ wípé, tó sọ fún British government pé gbogbo àwọn èèyàn ń jápa. Ṣẹ́rí, àwa la máa ń kó bára wa. Thank you, brother. Ẹ tani? Sorry, kí ni tí mo kọ́ sójú òjẹ́ ń ríran o. Tani? Madinat, ah, thank you. Me, I don't know when we are going to grow up, because I grew up ló ń ṣe wá mi lè sọ pé I grew up. To be honest with you, ìwọ tó mọ gbogbo ẹ̀yin tẹ́ mọ bí wọ́n ṣe bá yín to ìwé tẹ́ ṣe wá, ẹ tẹ́ wá dúró lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́, ẹ wá náà apply as a nurse. Àní gbogbo sẹ́ni tó kọ́ sómi lójú yìí, mi ì ríran dáadáa, mi ì rí. Ó ṣe pérépéré. Ẹ ṣe. Mo lọ ṣe photo shoot ni. Èmi like make up báyìí tó pọ̀ báyìí. Mo lọ ṣe photo shoot fún birthday ni. Ṣe rí, Nàìjíríà ò lè dáa tí èmi àti yín ò bá change. Ọlọ́run, kí nǹkan ṣẹlẹ̀ kó jẹ́ wípé ibi ìbàjẹ́, ìdí ìbàjẹ́, ìdí ìbàjẹ́ náà ti máa ń bá Nigerians. Ìdí ìbàjẹ́, ìdí nǹkan tí ò dáa. Tẹ́ ẹ bá gbé drug, ẹ kidnap, bẹ́ẹ̀ kidnap, ẹ fraud. Èèyàn kan ó máa jó odidi budget state kan, odidi budget state kan ó máa kó sápò. Odidi budget state kan ó máa divert ẹ̀, á wá máa fìyà jẹ àwọn ẹni ẹlẹ́ni. Wọ́n wá máa mú àwọn ọmọ tó ń ṣe yahoo, àwọn ọmọ tó ń ṣe mí ló dá mi ní yahoo dá o, but àwọn ọmọ yahoo better àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n fìyà jẹ àwọn ọmọ yahoo. Wàláì, Nigerian government is worse than yahoo boys. So tí èmi àti yín ò bá change, Nigeria ò lè dáa. I'm telling you. Ẹ wo gbogbo àwọn tí wọ́n ta lé, tí wọ́n tọ̀nà sí, tí wọ́n fi wá nítorí pé wọ́n fi pé ìyà ń jẹ wọ́n, because ní Nàìjíríà yẹn, tó bá lè mú ẹ, tó bá lè raise ₦10 million, ₦10 million ní Nàìjíríà of today, tó bá lè mú ẹ, tó bá fi lè raise ₦10 million, mi ì rí nǹkan tó ní kó má lè survive ní Nàìjíríà. Mi ò rí nǹkan tó ní kó má lè survive ní Nàìjíríà. Àwọn míì ń sìn, wọ́n ta ilé wọn, wọ́n ta everything wọn, wọ́n face journey of kíni tí wọ́n mọ ibi tí wọ́n máa end. Now wọ́n ti ń deport wọn padà. Àṣírí ti ń tú sí gbogbo àwọn tí ò ṣe nurse, tí wọ́n wà qualify, àwọn tí wọ́n pass, tó yẹ pé wọ́n ṣe exam, tó yẹ pé wọ́n jókòó bá wọn ṣe exams ni, tó fi gba certificate yẹn, tó fi fún wọn ní iṣẹ́. Ẹ tún wá dé ibẹ̀ yẹn, ẹ wá farabalẹ̀. I have one of my friend tó jẹ́ pé psychiatric nurse ni, ọ̀gá ni ní NHS, ọ̀gá òun ni ní NHS. Ó ní kan fix, ó ní one of the nurses tó wá, ó ní kan fix, kan fix catheter tó jẹ́ pé ordinary care lè ṣe, kò rí ṣe. Wọ́n kọ́kọ́ set drip, kò rí ṣe. Ó lọ kíkí ní bọnú ẹni ẹlẹ́ni nínú vein, abẹ́rẹ́, kò rí ṣe as a nurse. Tó bá wá yá, a máa ní pé àwọn kan racist làwọn kan, kinní kan ṣe kinní kan. Ẹ̀yin dẹ̀ ní yìí problem tẹ́ tún wá ní, ẹ̀yin jápa yẹn, ẹ̀yin jápa yẹn, ẹ̀ tún ńlá, ẹ̀ tún nígbéraga. Àwọn jápa wọ́n tún wà arrogant. Àwọn tó ń bá níbi iṣẹ́ tó yẹ kí wọ́n farabalẹ̀, kó jẹ́ kí wọ́n jẹ́ kán kọ́ àwọn kan, fi ọ̀nà hàn àwọn, Wọ́n tún máa máa gàrú apá lé wọn lórí. Now, àwọn 700 yẹn sìn tí wọ́n kó, táṣìírí wọn ti tú sìn. So kí ló máa ṣẹlẹ̀ sí wọn? And many, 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 àṣírí wọn ṣì máa tú. Company tó bá wọn ṣe kínní, òun náà máa wọ wàhálà. Ìlú òyìnbó lẹ wá, ìlú òyìnbó òun lẹ wá. Òfin wà nílùú òyìnbó. Nàìjíríà ni ò ti ṣòfin that you can do anything and go scot free. If you try any nonsense níbí báyìí, wọ́n máa mú ẹni. Kí ni mo tún fẹ́ sọ? Mi máa end show yìí sìn mi ní pẹ́, mi pẹ́ bí báyìí. Àwọn tí wọ́n ń wá, àwọn boys wa tán lọ dating site, mo fẹ́ sọ fún yín pé àwọn people yìí, wọ́n máa ń set wọn up ni, set up. So ìwọ tó bá ní young boy, young guy tó wà ní ìlú, tó wà ní, especially ní UK, tó bá ń lọ dating site, ẹ sọ fún pé kó ṣe kí ni, kó wà very careful, because gbogbo àwọn boys tí wọ́n mú yẹn tó ń lọ chat pẹ̀lú underage, báwo lèyẹn ṣe máa sọ fún ẹ pé underage lòun? Mẹ́ni ọ̀dọ̀ àwọn kan wà bẹ́ẹ̀ ni wọ́n tó yẹ pé wọn ò mọ̀ pé láì dá o bọ̀. Àwọn kan wà ní wọn tó bírù bọ̀bọ̀ kan tí wọ́n mú tó lọ pàdé, tó lọ sí park, tó lọ ń dúró de ọmọ tó lọ bá, tó rí nínú dating site yẹn. Ó lọ dúró de ní park, open park ni. So táwọn parents ẹ̀ dẹ̀ lọ bẹ̀, tó lọ bá baby yẹn, tó lọ bá bọ̀bọ̀ yẹn bẹ̀. It was pure setup, pure setup ni, because kí ni ọmọ underage, kí ló wá ní dating site? Do you understand? They will go there, wọ́n lọ fi ọmọ underage, wọ́n lọ parọ́ age níbẹ̀, wọ́n á máa chat pẹ̀lú wọn. Èyí fídíò ẹ̀ ní rí, èyí picture ẹ̀ tẹ́ bá sọ̀rọ̀ ẹ̀ ní rí. Nígbà tó bá di pé kán meet, àwọn parents àwa yọjú síbẹ̀, wọ́n wá mú wọn, wọ́n hand over wọn lọ́lọ́pàá lọ́wọ́. Pure setup. Àmọ́ so many boys, especially àwọn students yẹn, ló ti wọ wàhálà, and it's 7 years imprisonment. After that, they will deport you back to Nigeria. Àìmọye ayé àwọn èèyàn náà ti bàjẹ́. Ẹ sọ fún àwọn èèyàn wa, gbogbo rádaràda tí wọ́n ń ṣe ní Nàìjíríà, they cannot try it in Europe. Wọ́n máa lu ẹ̀wọ̀n, career wọn máa bàjẹ́, career wọn máa bàjẹ́, ayé wọn máa bàjẹ́, wọ́n máa bàtà ayé àwọn ọmọ wọn jẹ́ mọ́ pẹ̀lú. Wọ́n ní when you are in Rome, behave like a Roman. Ìyẹn ló mú mi rántí ọ̀dọ̀ ibi tí mo lọ, tí mo ṣọlidé lọ. A lọ ra oúnjẹ níbi kíní fruit market, wholesale market wọn. Tẹ bá rà àwọn japa yìí, bí wọ́n ṣe ń ṣa, wọ́n ṣe ń repack boxes tomato àti tàtàṣé. Tí wọ́n bá mú wọn, that is thief, stealing, stealing ni. Àwọn yẹn ti pack àwọn páálí tàtàṣé wọn sílẹ̀ ńbẹ̀ àti tomato gbogbo ẹ̀. Wọ́n dẹ̀ ń lọ bẹ̀, wọ́n dẹ̀ ń lọ refill box yẹn. Wọ́n lọ refill box, wọ́n lọ refill àwọn box àwọn tí wọ́n tà, àwọn tí wọ́n fẹ́ rà. Nàìjà. Wọ́n lọ ń refill. Táwọn yẹn bá mú wọn ńbẹ̀ yẹn, wọ́n ṣe ẹ má wà surprise o tán bá ná múyàn tó jí tomato nínú àwọn Nàìjíríà, àwọn jápa yìí ni o náà tó bá ní wọ́n jí tomatoes, wọ́n jí tàtàṣé. Ní tí wọ́n ń ṣe nìyẹn o. Wọ́n á lọ máa refill, wọ́n á mú tí wọ́n bá ti gbé tán, fẹ́ gbé tán, wọ́n wá lára ilé tó kù àlẹ̀, wọ́n wá máa yọ sínú, wọ́n wá máa mú, wọ́n máa repack box tí wọ́n tà, tí wọ́n rà. Tí ó jẹ́ táwọn yẹn bá wá embarrass wọn tán pọlọ́pàá, wọ́n á ní racist ni wọ́n. Ètò ìṣojú mi ni mò ń sọ yìí o, ní fruit market tí mo lọ, ní kíní tí mo lọ, Sheffield tí mo lọ.
Àwa là ń bójú ara wa jẹ́ o. Àwa fúnra wa là ń bójú ara wa jẹ́. Àwọn kan tún wá kóra wọn lọ jọ, wọn láwọn àwọn ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Wọ́n náà ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Àwọn bíi Oríyọmí Hamzat, àwọn kan náà pẹ̀ra wọn ní pásítọ̀ lóríṣiríṣi tán kóra wọn jọ. Wọ́n láwọn humanity, àwọn ń ṣe kinní kan, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ pé lórí irọ́ ni. Àwa ń pàtẹ́wọ́ fún wọn. We are clapping for them. Wọ́n máa pààyàn, èèyàn máa kú, wọ́n máa béèrè, ọlọ́pàá ò ní lè ṣe proper investigation wípé àwọn wo ló wà ń bẹ̀, kí ló ṣẹlẹ̀ sí, nothing like that. Ó ti di cases mẹ́rin báyìí: Mohbad, Ìyá Ìbejì, another guy tí wọ́n kú tí Ẹ̀pàgbọ́ Yímíká tó investigate, àti tatúni let's say yeah, ti Timothy tí wọ́n ṣe politics náà fi play. If not, ẹ ní gbọ́n kankan, ẹ ní gbọ́n kankan. Àwa lọ̀tá ara wa. Iṣẹ́ kò sí. Mark Zuckerberg, àbí kí lórúkọ ẹ̀ ń jẹ́, ó monetize Facebook Nàìjíríà. Nigeria government, Tinubu, ó ní kó mú $200 million wá nítorí pé ó provide àtijẹ àti mu fún àwọn ọmọ ìlú ẹ̀. Nigerian government ní kí Mark kó mú 200 million wá nítorí pé ó monetize kìíní fún wọn Nàìjíríà, ní nǹkan tí the whole world ń ṣe, and they are living fine. It's going to reduce the number of criminals in the society. Now wọ́n fẹ́ fi yẹn, wọ́n fẹ́ fi lé, wọ́n fẹ́ fi wọ́n máa ṣé ìyẹn máa wá kó ìyẹn tó fẹ́ wọ́n provide iṣẹ́ fún yín, ẹni kó lọ mú 200 torí tógbó tí yóò ju owó kẹ́sà máa jalè jalè jalè. Wọ́n ní kí Mark Zuckerberg lọ mú $200 million wá. Owó kíni? Nítorí yẹ kínú yín máa dùn wípé ah, wọ́n monetize Nàìjíríà, tó yẹ pé àwọn young young, àwọn ọmọ yìí, àwọn ọmọ young young people, all these people, so that they will, all these skit makers and all everybody, once you have a Facebook page, you can and you have up to 10,000, you can monetize your platform and you started making money. Gbogbo àwọn tó ń ṣe Nàìjíríà ń sìn báyìí, tó rí gbogbo àwọn tó ń ṣe àwọn skit makers yẹn, Europe ni wọ́n ti ń bá wọn run account wọn. Europe ni wọ́n ti ń bá wọn run account wọn. Nàìjíríà ò kì í pa wọ́n ń ṣe, wọ́n ní nǹkan kankan tó dáa, àǹfààní kankan ò sí fún wọn, fún aráàlú. Wọn ò dẹ̀ fẹ́ kí anybody kó help. Ọ̀gẹ̀dẹ̀, princess, how are you? Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àló ń pọ́n. Àwa yìí náà, àwa yìí náà, àwa la máa la ń dúró. Tó bá réèyàn kan tí ó tó ń ṣe dáadáa, bẹ́ẹ̀ ṣe máa mú wálẹ̀ bá ò lè máa mú lè máa wá. Ẹ wo péjì mi, Olúṣọlá Talk Show has been under attack. Do you understand? Wọ́n kọ́kọ́ strike ẹ̀, wọ́n bà monetization bẹ̀ jẹ́. Nísìnyí báyìí, wọ́n ti lọ reduce mi mọ̀ bóyá mi mọ̀ bọ́n ṣe ń ṣe àwọn followers mi. Ó ti di from 13,000 to 9,000. Èmi ò gbowó lórí platform yẹn. Owó tó wà bẹ́ẹ̀, one hundred and kìíní kan, $130 bí nǹkan. Mi ò tiẹ̀ ṣe show lórí ibẹ̀, mi ò tiẹ̀ mọ̀ pé owó wà bẹ́ẹ̀ gan. Mo kàn ṣàdédé rí, mo rí $130 bẹ́ẹ̀. Mo ní, ah, account ti sanwó. Wọ́n kọ́kọ́, wọ́n rí pé page yẹn da, wọ́n kọ́kọ́ bà monetization bẹ̀ jẹ́. Ẹjọ́, ṣé ẹni tó bàjẹ́ yẹn, tó lọ strike ẹ̀, ṣé owó tó yẹ kán fún mi, ṣé wọ́n á add ẹ̀ mọ́ títì ẹ̀ láti gbà? Do you understand? They will not. Wọn ò ní add ẹ̀ mọ́ títì ẹ̀ láti gbà. So òfò onílé, òfò àlejò, inú ni bí ni ò jẹ́ Nàìjíríà ò grow.
Inú ni bírí ni òjì ẹni lárí, ẹ̀yìn ará Nàìjíríà òjì ẹni lárí. Ìwọ̀nba ilé ìtọ́lọ́run bá yọ̀ǹda fún láàrin yín, ẹ tún fi ń oppress ara yín ni. Ẹ tún fi ń oppress ara yín. Èmi nìyí, ọ̀gá tó ọ̀gá ọ̀tá ni, ó wà láàrú mi máa pé. Mo wá sórí Facebook, mi wá sórí Facebook, èmi ń jẹun. I know there's some people that don't ti sọ di iṣẹ́. Èmi, mi ò yó, ebi ò pa mí, ebi ò dẹ̀ lè pa mí. Wàhálà bẹ́ẹ̀ yẹn ṣe lóògùn, ebi ò lè pa mí. Níbi tí mo bá yé mi dé yìí. Good evening, Sister Mutara. Téèyàn bá ṣe lóògùn wípé Ṣọlá yẹn afẹ́kébi pa ni, ebi ò lè pa mí. Kò possible. Ní ìtìrí babaláwo tó lè ṣe. Tí afẹ́kébi pa Ṣọlá ni, ebi ò lè pa èmi. Tí mo bá kọ̀ léni tí mi bá ṣiṣẹ́ mọ́ ní ọ̀sẹ̀, in a week, tí mo bá ní mi ò ṣiṣẹ́ mọ́, pé mi ò ṣiṣẹ́ in a week, mi ìgbà mi ò gbà, mi ò gbà rárá, màá gba €200, which is how much? Èló ní yẹn Nàìjíríà sìn? Ó ti wọ 350,000 lọ́sẹ̀. Pé mi ò lọ ibì kankan, mo kàn fẹ́ máa sùn, mo fẹ́ máa jí, kí n fi iṣẹ́ lẹ̀, kí n má ṣiṣẹ́ mọ́, kí n má ṣiṣẹ́ mọ́ rárá rárá, tí kì í ṣe pé mo sick o, àbí kí ni mo fẹ́ change career, mo wá lọ, mo wá ń wáṣẹ́, mi ò wá ríṣẹ́. Number one, ibi iṣẹ́ mi àkọ́kọ́ tún sanwó fún mi ná. Number two, insurance máa sanwó fún mi if I lose my job. Tó débi wípé kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀, torí mi ò rọ́ lápá, mi ò rọ́ lẹ́sẹ̀, mo ń tajà. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń ṣèkà, tẹ́ ẹ ń ṣèkà, ìkà ṣì máa kò yín. Ọ̀dà kínní, àwọn ọmọ Benin, they support each other. Gbogbo wọn náà monetize platform wọn tí wọ́n ń gbowó gidi. Gbogbo wọn, àwọn ọmọ Benin yẹn, gbogbo àwọn máa tó ń ṣaṣẹ́wó yẹn, orí àwọn content creator ni gbogbo wọn ti dancing. Life is so easy for every one of them. But àwa Yorùbá, a ní ìṣòro gidi gan. Ìṣòro gidi la ní yẹn. Happy Sunday, Daddy Ọmọ́tara. A ní ìṣòro gan. Ẹ máa máa flag play page, ẹ máa máa lọ report page oní page tẹni ẹlẹ́ni build, ẹ máa máa ṣe oríṣiríṣi. Mo kàn ń wò, mo kàn ń rẹ́rìn, mo kàn ń wò pé kí ló ń ṣe àwọn people yìí. Platform tí mo ti ní láti 2020, kí ni mo ti ní platform yẹn náà? Tí 2017 àbí 2016 àbí nǹkan mo ti ní page yẹn. You went to spoil it. Wọ́n spoil profile kìíní mi náà, kí lórúkọ ẹ̀, page yẹn náà wọ́n spoil ẹ̀. Olúṣọlá Yusuf, wọ́n report ẹ̀, report ẹ̀ débi wípé kò sí nǹkan kan tí mo lè ṣe lórí platform yẹn, nothing. And I have 8,000 tí wọ́n ń tẹ̀lé mi lórí ẹ̀. Ẹ sábàdù ló tiẹ̀ ṣe yẹn náà, ẹ sábàdù ló ṣe yẹn lórí pọ̀tù profile yẹn. Ìka máa kó níkà, ìkà ó máa kó níkà, rere máa bá èèyàn rere. Àbọ̀rọ̀ ṣe máa ń sọ Yorùbá yẹn. Tó bá gbé ẹ̀dá, tó bá gbé bùkà láyé, ọmọ ẹ̀ á jẹ, òun náà ayé ẹ̀ á jẹ, gbogbo ìdílé wọn ló máa jẹ. Ìwọ tó bá lo oníkàánú, tó bá lo òǹṣèkà, kò mọ̀ yìí pé ìwọ nìkan kọ́ ló máa jẹ, àwọn family ẹ̀ náà máa jẹ ń bẹ̀. Your family, your family, àwọn náà máa jẹ ń bẹ̀. Tó bá lo oníkàánú, ẹ change. Gbogbo ẹ̀yin, ìwọ tó bá mú kó tó ní ìkáwọ́ àánú ẹ̀, go and change, go and change, because Ìgbà táwọn ọmọ ẹ bá máa jẹ́, àwọn ọmọ ẹ ló máa jẹ́, àwọn ọmọ ẹ ló tiẹ̀ máa jẹ́. Tó bá níwà kànú, àwọn ọmọ ẹ ló máa nìkan máa kà. Ẹ máa máa pàtẹ́wọ́ fún rádaràda. Tó bá dẹ̀ ṣẹlẹ̀ sí yín, ẹ ní gbà. Ẹ wo gẹ́ẹ̀ tó pa màmá ẹ̀, tó gún ìyá ẹ̀ pa nítorí pé ó bá ìyá ẹ̀ lórí ìyá ẹ̀ ń bá ọkọ ẹ̀ sùn, and she went ahead to kpai her mama. Téèyàn kan bá sunkún jáde, tó bá ní wọ́n báyàwó òun sùn, torí pé ẹ like èèyàn kan, ẹ máa pàtẹ́wọ́ fún, ẹ máa lé ní ẹlòmíì. Ẹni kànú ìkànnì yín, ọ̀pọ̀lọpọ̀ yóò dẹ̀ ń ṣe yà, kódà ẹ fi tiẹ̀ tó ń pè ní bàbá. Just wicked, you're just wicked. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ stop ẹ, ìkà ni yín. Many of you, you are ìkà. Anyways, nǹkan tí mi fẹ́ sọ fún yín ni pé ṣe eré mi Olúṣọlá, aáyán máa ń dán kú ni. Kí mo sọ fún yín, aáyán máa ń dán kú ni. Kò sí irú ìwà tẹ́ lè wù tó lè febi pa mí. Mi rí, mi tí rí nǹkan tẹ́ lè ṣe, tẹ́ lè wù níwà fẹ́mi Olúṣọlá kó lè febi pa mí, torí mi ò ń ṣọ̀lẹ, mi ò ń ṣe olóòórùn àtòbò jẹun, mi ò ń ṣọ̀lẹ. I'm not lazy. Do you understand? You see me? Mo dúró gallantly, kò sí ní tí rẹ ni náà. Ẹ̀yin dà? Ẹ̀yin ìkànnì mo bá wí o. Mi ò tọrọ love, mi ò sunkún love for anybody yín. And must you love me? Ṣé bí tẹ́ ẹ bá mọ̀yàn rí, ẹni tó bá tíwà tí ẹ bá ṣe kinní, ìwà tẹ tó bá jọ̀rẹ́ ló máa sọ pé ó ṣẹ̀. Èmi àti òun ṣọ̀rẹ́, mi ò mọ̀ ìyá ẹ rí, mi ò mọ gbogbo ibi tó ti já wá. You will just come and say pé Ṣọlá yẹ, Olúṣọlá yẹ kí o múra, wàá múra ìjà sí mi, èmi ogun fẹ́ pa ẹ ni. Ṣógun máa pa ẹ ni? Ogun fẹ́ fẹ́ jẹ ẹwọ ẹ ni. Kò rí èmi yìí, ó rí mi ni, ó rí ìyá ẹ, ó rí màmá ẹ, ó rí ìyá alájà ẹ. Eléyìí gan máa tó ẹ máa kú, ẹ kàn kú dànù. Gbogbo eré tẹ sásásásásá, gbogbo ọ̀rọ̀ kọ̀ lórí ọ̀rọ̀ ẹ wo Lizzy, ọ̀rọ̀ pọ̀ pì lọ̀rọ̀ yín jábọ́ sí. Look at the lady, she's doing really good, she's doing greatly good. Sí náà ẹ padà ẹ sinmi. You just full of hatred. Kí ló mú yín ná? Kí ni wàhálà ilé ayé yín ná? Kí ni ìṣòro ilé ayé yín? Whereas àdẹ̀rẹ́ nìkan kan tẹ́ ẹ ràn lọ́wọ́, ẹ̀yin olóore kan láyà, ẹ máa ṣoore tó, ẹ máa jókòó, ẹ máa lóṣòtì lọ́rùn, ẹ máa ṣoore, ẹ máa lóṣòtì lọ́rùn. Coins lèmi ń gbà lórí Facebook. Tí wọ́n bá dẹ̀ ní kí n fa èèyàn 10, èèyàn 10 tí wọ́n ti tara mi dìde, tí wọ́n tara mi, tí wọ́n dìde gidi ni o, tí kì í ṣe pé àwọn tẹ́ ẹ fún lóúnjẹ lọ́sọ̀ọ̀ṣù kan, tẹ́ ẹ fún ní 2,000, tẹ́ ẹ fún ní 3,000 3,000, tẹ́ ẹ fún ní loan, tẹ́ ẹ fún wọn ní loan 20,000, kán gba loan 100,000, kán máa san padà lóṣù mélòó kan. Àwọn olórí oní condition, God bless you jàre. You are the reason, ẹ̀yin yìí ni the reason why tó yẹ pé àwọn èèyàn gidi tó yẹ pé wọ́n rí táwọn èèyàn, àwọn èèyàn tó ní ìdí àánú tí wọ́n fi rí àánú gbà lórí social media. Ẹ̀yin kìíní burúkú yìí, ẹ̀yin ni reason tí wọ́n ṣe rí àánú gbà lórí social media, because ẹlòmíà kàn wò pé, okay, what's the essence of all this? Ẹ̀yin lèèyàn burúkú táwọn èèyàn ṣe ráàánú, tó jẹ́ káwọn àwọn tó fẹ́ ṣàánú, àwọn onínúure, àwọn aláàánú, ọlọ́rẹ onínúure tí wọ́n fi ṣàánú lórí media. It's because of you guys, you people, you wicked soul, you wicked people. Page tẹ́ bàjẹ́, do you know how many years, how long it takes me To gather the followers tó wà ń bẹ̀. Do you know how many people, what I did to build that platform? Do you know? You don't have idea. Ṣoré mi, èmi ò, èmi kọjá ẹni tí ebi lè pa láì tí mi máa sọ̀rọ̀ lórí Facebook. Maybe you don't have idea. You don't know who I am. Olóbùkún kan má tiẹ̀ jẹun, má tiẹ̀ jẹun sọ̀rọ̀ ẹ filẹ̀. But let me tell you one thing, two can also play the game. Maybe you don't know. Bẹ́ẹ̀ ṣe níkà nínú yẹn, máa ṣa gbogbo yín ni. Ẹ̀yin tí mo fura sí pẹ́ ń ṣiṣẹ́ yẹn. Ṣé pé mi sọ tèmi sì, mo sọ lórí line, mo sọ online. Máa make sure pé mo kọlu page yín. Page tẹ́ fi ń pawó yẹn, máa make sure pé mo kọlù. Mi ò ń béèrè star, wọn fún mi star. Mi ò ń béèrè kinní. Ìwọ̀nba change tí kinní Facebook ń san tí mo fi ń ṣe àánú fáwọn èèyàn. Ẹ lọ ń bẹ̀, ẹ lọ tọwọ́ bọ̀, ẹ ń bàjẹ́. Ẹ ti flag page ilé náà, kò sí monetization lórí ẹ̀. Ẹ flag ẹ ní la 2 weeks ago, 2 or 3 weeks ago. Ẹ ti report ẹ. The other page, ẹ report òun náà. Ẹ report òun náà. Good. Ẹ kí ló dé ẹ̀yin ará Nàìjíríà ò gbẹ, ẹ̀yin ará Nàìjíríà ò sùn ní gbàmúgbàmù jìgìjìgì. You understand? Oh, thank you. Oh. Sunday ní birthday mi o, kẹ má lẹ gbọ́ o. Kẹ lọ ẹ kójó wá ni o. Ọlọ́run jẹ́ kí n lè ráyè tí yín já jọ torí mo ò sí nílé. I'm traveling for my àwọn ọmọ mi ń gbé mi travel. But anyways, good evening. So ẹni tó bá ní etí kó gbọ́, má fi ọ̀rọ̀ ayé yín ṣeṣẹ́ ṣe. Wàláì tàláì, Ọlọ́run, ẹ lọ bèrè lọ́wọ́ lójú dúdú tí mo fojú ẹ̀ rí. Má fi ọ̀rọ̀ ayé yín, má fi ṣiṣẹ́ ṣe. Tẹ bá dá inú bí mi. I don't know why o. Ẹ lọ wo page yẹn náà. Page yẹn, I have 13,000 followers lórí ẹ̀. Ìṣe ló ń rí, mo ṣáà rí pé ó ń reduce, mo rí pé ó reduce, mo kàn ńgbà mo kọ́kọ́ rí, mo rí 10,000 something, mo ní kí ló ṣẹlẹ̀? As of tonight, ó ti reduce to 9,000. As of tonight, àwọn followers orí ẹ̀ reduce, ó reduce to 9,000. Mo rò pé kí ló ń ṣẹlẹ̀? Do you understand? Mo rò pé ah, kí ló ń ṣẹlẹ̀ tí àwọn followers page ń reduce? Àbí tí àwọn èèyàn bá máa unfollow mi, ṣé 5,000 èèyàn ló máa unfollow mi at the same time? Ṣé 5,000 followers máa rí? So somebody is working on my platform. Somebody is there. I don't know what they are doing to that page. Do you understand? I don't know what they are doing to that page. Ẹ lọ wo Ṣọlá Olúṣọlá Talk Show. Go and check that platform. Láàrin 3 days, 4,000, more than 4,000 followers. More than 4,000 followers. Alalẹ́ ni o. Every night wọ́n take 1,000 off lálálẹ́. Nígbà tílẹ̀ máa fi mọ́ sìn báyìí, tílẹ̀ tó bá fi máa dàárọ̀ lásìn, bóyá 8,000 ló tún máa wà ń bẹ̀. Bó 1,000 ni wọ́n ń yọ lálẹ́ mi mo mọ́ ṣe ń ṣe. I don't know. I don't know how they doing that. 1,000 every night. Torí mo láti bí few days mo kàn pé akílódé tí followers page yìí ń lọlẹ̀. Page tí kìí ṣe pé mo ra, tí kìí ṣe pé organic followers, tí kìí ṣe pé mo ra, mi mọ nǹkan tó ṣe. I don't know what happened. Ṣùgbọ́n bá ṣe gbọ́n nílé ọkọ, òun la gbọ́n nílé àlè. Two can also play the games. Ẹ tí ó bá lè jẹ́ pé innocent people ló máa forí fa. Innocent person ló máa forí fa. Torí màá list yín báyìí ni, tẹ̀lé ẹ̀yin tẹ́ ìyá wòrè tẹ́ máa ń dọ́rọ̀ ẹ̀ wò. Màá list orúkọ yín bẹ́ẹ̀, èmi náà gan máa kọlu page yín. Ẹ̀yin Ẹ̀yin èèyàn tí ẹ wà níbí, ẹ thank God pé wọ́n ti rí eyín yọ. Ta ló, kí ló ṣẹlẹ̀? Ta ló yọ eyín? Oh yeah, wọ́n lè jọ òun. It could be her, it could be anybody. It could be Yaya. It could be anybody. Yeah, it could be anybody. It could be anybody. Everybody is suspect. Do you understand? Everybody is suspect. Bó ṣe ń kọlu péjì mi ni wọ́n ń kọlu péjì Àmọ̀rí. Bó ṣe ń kọlu péjì mi náà kọlu péjì mi. Ìfẹ́ sọ̀rọ̀, mi nífẹ̀ẹ́ sọ̀rọ̀ ẹni tí mo suspect tó ń dánrù yẹn wò. Okay, wọn tí rí yín yọ. Okay, they never remove us. They never remove, so they never remove you. Okay, no, orí kíní ni other page mi, kì í ṣe orí bíbá yìí, kì í ṣe bíbá yìí, orí talk show. Mo kàn máa ń stream lórí ibẹ̀ ni tí máa ń show bíbá yìí. Mo máa ń cross post sórí ibẹ̀ yẹn. Mi ò really ṣe show ńbẹ̀. And the page was green, all gbogbo ẹ̀, mo ní everything. Do you understand? So ó pé all of a sudden wọ́n kàn strike ẹ̀ ni, wọ́n kàn yọ monetization ẹ̀ lọ. Ó ní bonus, ó ní star, ó ní subscription, ó ní in-stream ad, ó ní kíní kan in-stream, kíní kan àdàbí nǹkan, gbogbo ẹ̀ márààrún ó tàn green níbẹ̀ ni. Wọ́n dẹ̀ kọlu page yẹn. Mo kàn wò pé àwọn wò lélẹ̀ mo kí ló ń ṣe àwọn people yìí náà. Eléyìí tí wọ́n tún ṣe ń sìn ni pé wọ́n wá lọ about more than 4,000 followers ni wọ́n ti yọ lórí ibẹ̀. Ẹ lọ wo Ṣọlá Olúṣọlá Talk Show. Jẹ́ kí n wo bóyá mo lè fi wọ̀nyí bíbà lórí Ṣọlá Talk Show. About 4,000 followers, 13,000 ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. Ta lélẹ̀? Àwọn wo tún lélẹ̀? Ah. Ok, ṣé baby tó pa ọkọ ẹ̀ nìyí?
Because he got married to a second wife. She quietly planned the operation in such a way that there would be no traces at all. And perfectly, everything went as planned. There was no prior argument, and neither was there any misunderstanding in the house before.
Anyway, àwa sọ eléyìí later, àwa sọ eléyìí bóyá lọ́la. They never remove you, my dear. Mo bank, how you doing? You still dey? I still dey see you. Na you I dey see, I dey look so. Ẹ jẹ́ n lọ Olúṣọlá Talk Show. Ẹ wò, ẹ wò, ó ti di 8,000, ó ti di 8,000, ó ti di 8,000 something láti 13,000. Wọ́n dẹ̀ ń remove ẹ̀ alalẹ́ náà, remove ẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ń yọ ní ìsìnṣẹ́ 8,900. Ṣé ti rí? Ó ti 8,900. Ṣé ti rí? Ẹ lọ bá mi follow ẹ̀, Olúṣọlá Talk Show, please. Ẹ bá mi refollow page yẹn tó bá ti yọ tó wà ń bẹ̀. Bó ṣe tó bá fi máa dà lọ́la báyìí sí i, ó máa kú 8,000 àbí 7,000. Nísìnyí báyìí wọ́n ti ń yọ, wọ́n ti ń reduce ẹ̀ díẹ̀díẹ̀. Wọ́n ti yọ 100 ní alẹ́ yìí. Nígbà tí mo wò, 9,000 ní 9,000 something. Nísìnyí wọ́n ti ń yọ, wọ́n ti ń yọ 100, wọ́n ti ń yọ díẹ̀díẹ̀, ó ń reduce. Èmi ò rí ibi tí followers ti ń wálẹ̀ rí, mi ò rí bí rí. Wọn ò ṣọmọ nígà, èmi ò mọ wọn ò ṣọmọ nígà. 13,000 followers ni mo ní lórí péjì yìí. 13,000, 13,000 ni mo ní lórí péjì yìí. Wọ́n dẹ̀ ti yọ, wọ́n ti yọ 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 yọ, wọ́n ti yọ kù 8,400 nísìn. Ṣe ti rí? 8,000, 8,900, sorry, 8,900, 8,900 náà ti yọ kù báyìí. 8,900. So ẹ lè bá mi refollow Olúṣọlá Talk Show tí ẹ lọ bá mi follow ẹ.
Olushola Talk Show. Share the page and follow and like the page. But ntí tó máa ń mú adìyẹ tó fi ń ṣu tí ò kì í tọ̀, àjọ máa mú fúnra wa mi rí bíbá yìí. You understand? Má worry. Ọlọ́run ṣe náírà ti bàjẹ́ dáadáa sìn. €200 ló máa ná mi. Gbogbo yín máa list orúkọ everybody ni. Wọ́n máa kọlu platform anybody, anybody tẹ́ntì, gbogbo ẹni tí bá ti fura sí pátá, group yìí pátápátá. Ó lè jẹ́ olòṣì olórí burúkú oní Mercedes sọnù, ó lè jẹ́ olóṣìṣẹ́ yẹn oní Mercedes sọnù. Okay, inbox me now. Ó lè jẹ́ oní Mercedes sọnù toró dákẹ́. Tí ó ti yẹ yín sìn ẹ, kò sẹ́ni tó ta sí mọ́. Àwọn oní Mercedes sọnù, ó lè jẹ́ òun ló ṣiṣẹ́ yẹn. Do you understand? So mo fura sí so many people, anybody. Ó jẹ́ òun ló ṣe. Gbogbo ẹni tí mo fura sí, gbogbo yín lẹ máa fara gba, ẹ máa fara gbadà. Ẹ jẹ́ a máa lọ. Tí mo bá ráyè ṣe show lọ́la, fine. How person get the get time ṣá? Àbí o, mi ò understand o. Èmi ò, kò yé mi o. I'm telling you, from 13,000 followers ló wà bẹ́ẹ̀ tó pé wọ́n ti monetize ẹ̀, wọ́n ti já 8,900 ló wà bẹ́ẹ̀ sìn. Ó kàn lọ. Ẹ understand? You still dey the page? Okay, àwọn èèyàn ṣì wà ń bẹ̀. Okay, fine, no problem, no, kò sí wàhálà. From ẹ̀yin máa wò, ẹ lọ wo àwọn tó wà, ẹ lọ wo iye tó wà ń bẹ̀ sìn, followers wà ń bẹ̀. Ẹ máa wò, ẹ lọ tún padà lọ wo lọ́la. Tó bá dọ̀la, kẹ́ tún padà lọ wo page yẹn. Ẹ rí nǹkan tí mò ń sọ. Every day, like for the past 4 days or 5 days since, from 13,000 ó ti wọ 8,900. Bó 1,000 náà ń wì dán já. Kò yẹ yín. Mo fẹ́ wo iye bí wọ́n fẹ́ jáda nígbà tó bá fi máa di Friday. Mo fẹ́ wò. Mo dẹ̀ lè fàjùlọ kí n fàjùlọ rùn bọ́ mi kan. Èmi ò kankan fi like mi like máa boost kí n máa ra followers ni. I'm telling you, ẹ wo àwọn other tribes, they are supporting each other. Ẹ wo Kora, àìmọye àwọn èèyàn tó fi fídíò Kora build page wọn nínú àwọn ọmọbìnrin yẹn. She gave them free hand until tó bẹ̀rẹ̀ sí ń bu. Ìgbà yẹn ló yarí mọ́ wọn lọ́wọ́. Ìgbà yẹn ló yarí mọ́ wọn lọ́wọ́. You are just ẹ lọ ń bẹ̀, ẹ lọ Ọlọ́run mímọ kan tó ń ṣe sí platform yẹn. Followers yẹn kàn reduce. Ó ti ẹ understand? Ẹ wèrè, àwọn wèrè yìí tí wọ́n dẹ̀ láwọn ní kinní tó jẹ́ pé wọ́n bá láwọn ní content, ó lè gbé fídíò wọn, they will report, they will strike. À gbé fídíò yín, à ń ṣe tiwa ni. So kí ló ní yín lára? Kí ló ní yín lára? Ó ń report page káàkiri ni. Gbogbo monetization mi náà ti gbé lọ ní òde bá yín pariwo. Ẹ tún wá lọ́bẹ̀, ẹ tún wá lọ flag àwọn followers tó wá bí mo bọ́ ṣe ń ṣe o. From 13,000 ó ti wọ 8,900, 9,000 ní lọ́sàn-án yìí tí mo sọ pé à kí ni mo wá rí i pé alalẹ́ náà máa ń ṣe nísìnyí. Àwọn tó ti yọ 100, tílẹ̀ bá fi máa mọ́ sìn, bóyá 7,000 ló máa kún bẹ́ẹ̀ tílẹ̀ bá fi máa mọ́, torí 4 days ago náà bẹ̀rẹ̀ wèrè yìí. 4 days ago, 4 days ago náà bẹ̀rẹ̀ wèrè yìí. Ẹ má wọrí. Gbogbo ẹni tí mo fara sí, ẹ̀yin gan, ẹ wò ó, ajẹ́ máa ṣiṣẹ́ ọ̀fẹ́ fún Masuma bag àbí kí lorúkọ ẹ̀. Àbí o, èmi I mean understand o.
Page tó yẹ pé mi ò post nǹkan kan, mi ò violate any monetization rule. Ẹ dẹ̀ mọ ẹ dẹ̀ strike. Mo kọ lẹ́tà sí wọn. Wọn dáhùn. Ẹ jẹ́ ohun tí mo gbé kaná. Mo write wọn, wọn dáhùn. Ó lè ní Facebook ó náà lẹ́yìn wọ́n ṣe ní Tinubu ṣe ní kán mú 200 million wá tó bá fẹ́ gbé, tó bá fẹ́ monetize Nàìjíríà. Ó ti $200 million. Ó lè Nàìjíríà, ó lè tà fún jàǹbára, jàǹbá tà fún jàǹbára, bọ́n ṣe máa sọ Yorùbá yẹn. Èmi ò ń farapamọ́ strike o. Tí mi bá máa strike, mi máa strike sánsan ni. Gbogbo ẹni tí ń dẹ̀ fura sí, gbogbo ẹ̀yin adákẹ́ adákẹ́, tẹ dákẹ́ tẹ dákẹ́ mímí ni tẹ́ ń ṣe bí èèyàn gidi yẹn, mo fura sí gbogbo yín pátápátá pátápátá. Àtàwọn list orúkọ kan wà tí mo rí tán ti ń fọgbọ́n kọlù mí lórí bíbá yìí. Mo ní lọ́wọ́ yín, gbogbo péjì ni máa fọwọ́ tẹ̀. €200 péré ní ọ̀nà mi, ayé yín máa bàjẹ́, ẹ máa ṣiṣẹ́ dànù. Gbogbo ogún yín báyìí, ẹlẹ́lẹ́ni ló máa jẹ́.